وهدى وموعظة للمتقين. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون، وأنتم الأعلون إن كنتم مؤمنين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إن شئت من بعد الضلالة فاهتدي. صلوا على العادل البشير محمد.
Bẹ́ẹ̀ bá ń fẹ́ràn Ọlọ́run, tó bá fẹ́ fìfẹ́ hàn sọ́lọ́run, ànábì ni kó fìfẹ́ hàn sí.
والله أتى.
Bọ́n bá wá ń fẹ́ràn Ọlọ́run látara Ọlọ́run, ẹ̀jẹ̀ ayòǹbó ànábì lẹ́ẹ̀mẹ́ta.
والله أتى للنبي محمد.
Bàbá wa àgbà ní Àkàtà.
فضلا به قد زادهم تكريما.
Bàbá wa Khalifa, ẹ mà kú oríire o. Oore tọ́lọ̀ ń ṣe fún yín yìí, ó tó kẹ́ ẹ máa tọ́jà káàkiri ìgboro, kẹ́ ẹ máa fẹ́ràn. Ẹ dákun, mo fẹ́ kí bàbá àta ni ó gbọ́rọ̀ tí mo sọ yìí. Ẹnu orí ẹyọ kan tọ́lọ̀ ń ṣe fún yín, ó tó kẹ́ ẹ máa fẹ́ràn kí ìgboro. Bẹ́ẹ̀ ọba sẹ́yìn kẹ́ ẹ tọ́ òde tí wọ́n bá pè é sí kẹ́ ẹ lọ bẹ̀. Kẹ́ ẹ wá sọ fún wa pé wọ́n sì fẹjọ́ yín sọ Rasaki. Wọ́n máa gbẹ̀ ni. Síbẹ̀síbẹ̀ ẹ ríra yín. Bílẹ̀ bá kù bí ojú àgbọ̀n, ẹ ní sunkún lórí bàbá wa Sheikh Abdulrasaq Atani ẹ̀lẹ́ta.
Amina.
Ẹni wọn bá bá ń sàmì, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún náà.
هم القوم لا قوم إلا هم ولولا هم ما اهتدينا السبيل.
Bàbá wa Khalifa, ẹ̀yin náà láàmà kí lónìí tọ́lá ẹ̀yin lẹ soríire. Oríire yín làwọn wá jẹ́ ń bẹ̀.
هم القوم لا قوم إلا هم.
Ẹ̀kọ́ lẹ jẹ́ fún wa, èpè lẹ́lòmíì fi túlẹ̀ kéwká.
هم القوم لا قوم إلا ولولا هم ما اهتدينا السبيل.
Ẹ̀ṣẹ́ tí mo bá ṣe lọ́jọ́ alẹ́ àti tí mo fàárọ̀ ṣẹ́kẹ́ni ẹlẹ́ni ọmọ jíṣẹ́ mi, ó ṣiṣẹ́ rẹ dáadáa ni.
هم القوم لا قوم إلا هم ولولا هم ما اهتدينا السبيل ولولا هم ما اهتدينا السبيل.
Àbáwá méjèèjì o.
Ẹ jẹ́ àgbà àlùbáríkà bàbá.
Ẹjẹ́ mi náà dá àlùbáríkà lára bàbá. Ẹ pín àga yín o, ẹ pín ká.
Nǹkan kan ò ní ṣe bàbá mi wà yìí.
Nǹkan kan ò lè ṣe é.
Àṣáájú òun lé kọ́ máa di ọmọ ìgbà kùmà.
Jẹ́mi náà máa rojú wọn.
هم القوم لا قوم إلا هم.
Ọmọ yín wá ń ṣe mọ́lídì bí ẹni tí ń ṣèyàwó. Bẹ́ẹ̀ ni lọ́dọọdún lọ́dọọdún. Ọkùnrin gba fóònù lọ́dún tó lọ, àtàlùbáríkà ni. Ìsìn lo fóònù dì sí orí fóònù ni ẹ ti pè pé àwọn ọba kan lé níjọ́ jimá.
Allah. Ayyakumullah.
Lójú ó múra kankan lọ́dún yìí.
ولولا هم ما اهتدينا السبيل ولولا هم ما اهتدينا السبيل.
Á bá bàbá yẹn láyé ni kò bá dùn à. Ìgbà sàbòsí wa nù. Bàbá wa Khalifa, ẹ̀ nílò kúkúrú.
Àmín.
Ara ò sì kẹ́yìn. Ara ò kẹ́yìn. Gbogbo òde láti lọ.
Àti lóde tí wọ́n gba díẹ̀ fún àfáà tó fún mùrídìí àbẹ̀wò ni ti ń fún un lọ́wọ́. Mo rò pọ́sẹ́ wá gbéra jura wọn lọ. Ọ̀sẹ̀ gbéra jura wọn lọ. Ọ̀sẹ̀ ṣe sàásù. Ọ̀sẹ̀ sẹ̀. Ìkan wá jù kan lọ. Ọ̀gẹ̀ bínú lẹ adíyá mọ́ mùrídìí rẹ ni. Látọdún ọ̀hún ni ò ti lè wá mọ́. Bàbá wa Kàlífà, ẹ kú oríire. Ẹ̀yin ni mò ń sà ń béèrè látàárọ̀ torí mo fẹ́ sẹ́yìn. Bí mò ń ṣe ń pẹ́ bí ni mò ń pèsè bàbá Àlífà ti dé. Kódà ẹnìkan sọ fún mi pé ah, òun ò rò pé wà lónìí òtọ́ rẹ̀ wá lánàá mú tí wọ́n bá wá lónìí wọ́n ṣàbò sínú o ilé wọn ni wọ́n sì sùn. Kéèyàn kọlu tirẹ́là kọ́ pa ọ̀sán ju kọ́ kọlu yín lọ.
ولولا ما تدينا السبيل.
Ẹ ní bọ́wọ́ lọ́wọ́ o.
آمين.
Mo tún gbogbo ẹ̀yin bàbá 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 wa Azigazi.
الملك.
Azimul Gazi atófisẹ́ ogun náà àsẹ́yìn náà mọ́jálà fi ṣe bá ẹ̀yin méjì ọ̀ràn, àwọn méjì ọ̀ràn wọ́n wọ́n tí wọ́n tara wọn dìbò lẹ́gùn. Ọlọ́run ní díẹ̀ parẹ́.
آمين.
Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run bàbá wa kalẹ̀ jayé ẹ̀kú náwó jazakumullahu khairan. Ah, abalárúbáwá lẹ́nu yín àtọwọ́ tó ń bẹ lápò àṣeyìṣe lárúbáwá nìkan owó yín lọ́kọ̀ wọlé jì nǹkan kan ò ní ṣe.
آمين.
Sẹ́yẹ́ ìlàlẹ̀ àmàmì ìlàlẹ̀ àmàmì.
إن شاء الله.
Ájì tẹ́lifísì ẹ̀kú àlejò wa gbogbo gbà.
Àrùn títa ìdílé ni.
Kódà kò tí ì sínú mòlídìí alẹ́, kò tí ì sí mòlídìí tó gbé mòlídìí yìí.
Bẹ́ẹ̀ni.
Àmì wọn máa fánu àti báyìí gbò tẹ́ẹ̀lì lẹ́yìn gbẹ́ bá dó tẹ́ẹ̀lì àbí ìgbà wọn fi lọ́wọ́ rẹ̀ sí jìnnà. Àwọn ẹ̀fọn tá a wí ọ̀dà làwọn àdùn wọn máa wá sí é lórí bẹ́ẹ̀dì.
Àyà bọ́ta lọ fún mọ́tò.
Ẹ̀ ní parẹ́ o.
ولولا ما تدينا السبيل.
Mo kí àwọn ẹ̀jẹ̀ mi láti Ọ̀ṣun.
حياكم الله.
Ajá Abdul Hakim. Adi Adi. Ọlọ́run ní jẹ́ parun o.
آمين.
Imamul Jadid nǹkan kan ò ní ṣe.
آمين.
Ọlọ́àfáà yín wájú Ọlọ́run.
آمين.
Jalla libaki jalla Allahu. Ìbejì mi nù. Ṣùgbọ́n àwọn àlàgbà ọdún 15 ni a fi jù mí lọ.
الله.
Ìyá kan náà àti bàbá kan náà ló bí a. Ńgbà wọn bí àwọn lọrin tán ni ẹ lọ bí èmi ẹ̀dẹ̀.
الله.
Ogún ni a wá fi jù mí lọ. Ọlọ́run ní jẹ́ parun.
آمين.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Ọlá Qur'anil azim.
آمين.
Mo kí gbogbo àwọn ìyá wa. Ìtẹ̀ ń ṣe é sí Ọlọ́run ó di ẹrẹ́sàn rẹ̀.
آمين.
Gbogbo obìnrin tí bá ń ṣe dáadáa nú ayé ọmọ rẹ̀ ní í ṣe é lẹ́dẹ̀.
والله.
Èyí tá ń jẹ lónìí tó ń kálukú ń gba tí ọ̀tọ̀ sí i. Torówó ètí ń gbà fáwọn ayé ọ̀tọ̀ sí a. Owó kíní á pè ní ìsìn? Kí la tà tó wá di 50,000, 20,000, kí la tà? Ṣé nítorí àrèkó sọ́kọ̀ àgbọ̀ pé kó wọ́n? Sádúró owó èèyàn láì rèpo ni. Dáadáa àwọn kan ni. Dáadáa àwọn tó bí àti ẹ̀ jẹ́ ìyá wa ni. Ọlọ́run o, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà Ọlọ́run jẹ́ àjẹ wọn mọ́.
آمين.
Bàbá Sheikh Atani Al-Kitab.
أتاني كتاب من كريم مكرم.
Jama ẹ bá ń ṣe bisimilahi kul huwa Allah.
فنفس نفسي.
Ìkan nínú àwọn èèkàn Tìjàníyà lọ́sùn State. Sheikh Abdul Jalil Iyiola Onílé Wúrà. Ọmọ bàbá wa ìmáàmù Jẹrin lọ́ṣogbo ó sílé tọ́lọ́run lọ lónìí, Ọlọ́run bá wa kẹ́.
آمين.
Ọlọ́run bá ṣàforíjì fún.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد. أتاني كتاب من كريم كرم فنفس نفسي بكاد تفيد فصر جميع الأولياء وربه وسيه رجال آخرون وكيس لقد أفس الأهد الذي قد أداء لدي سواء والكريم
Abuzar Gifari.
أتاني كتاب من كريم فسأى نفسي دخان تهيب فصلى جميع الأولياء ورده وسيد الرجال آخرون وموسى.
Ẹgbẹ́ pariwo káyọ̀ bá àná Muhammad.
صلى الله عليه وسلم.
MC ìkejì ẹgbọ́ ará China. Bàbá wa Khalifa inú kéwútẹ́ ẹ̀kọ́ àkùsí wá sí bí a máa sọ àsìwí ọ̀rọ̀ ní kéwòn kó ń lọ sí wá sí lọrin. Àsìwí ọ̀rọ̀ ni gbogbo kéwú tí wọ́n ń lò ńlẹ̀ ẹgbó tó fi sọ́ra rẹ̀ dè yàn ẹ ti ń wa kẹ̀kẹ́ márúwá ní ó tù fún ọ. Bàbá ń tara wa jẹ lókù. Ìyá àdírẹ́sà yín nílọrin ó ṣe déédéé lè má mú jáàmù ibòmí. Ọlá yìí ò lè kú òun bẹ̀ láìláì kò sì ní kú.
Àmín.
Àmọ́ fọtokọ́pì ń tẹ́ ẹ fún wa. Kò sí gbogbo ẹni yòówù tó bá pèrè ẹ̀ láàfáà nílẹ̀ Yorùbá lónìí lọ́wọ́ bá àfáà rẹ léèrè ọgbà lọrin kọjá. Ọgbà lọrin kọjá. Èmi ò kéwú lọrin lọ́wọ́ bá àfáà rẹ léèrè tá àfáà rẹ bá bọ́ bẹ́ẹ̀ àfáà tó ká àfáà rẹ ò lè bọ́. Sílísílà gbogbo yín nù.
عن أبي ذر الغفاري.
Ọ̀rọ̀ tó fẹ́ sọ lónìí mẹ́sẹ̀gì ni Abuzar Gifari olóṣọ bàbá akalẹ̀ jáyé àwọn kéwù nù tí ì ṣe kẹwù sẹ̀gbọ́tọ̀ ń kéwù ọ̀tọ̀ ní kẹwù bẹ́ẹ̀ bá rí kéwù yọ̀dà kéwù máa Musa wá gogi wọn á já pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀ bọ́ ṣé Musa náà wá jẹ́ bí ẹni tó dilẹ̀ tó bá nì a máa pàtàkì tí ò ní túmọ̀. Abu Zaidu Al-Ghifari.
أبو ذر الغفاري.
Abuzar Al-Ghifari.
قال
Nínú ọ̀rọ̀ tó fi tú àyà kan nínú Alukur'ani, àyà tó pín àwọn àfáà sí mẹ́ta, àyà tó pín àwọn àfáà sí mẹ́ta.
قال أمرني خليلي بالسبع.
Nígbà tí ń pín, ó ní pín àwọn àfáà kan, ọsọ bọ́rọ̀ wọn ti jẹ́ bó ló kù sí.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله.
Gbóhùn torí àkókò.
ذلك هو الفضل الكبير.
Àwòrán kìtàbà àwọn tá a pín tírà fún ìran èèyàn mẹ́ta ni.
فمنهم ظالم لنفسه.
Àkọ́kọ́ nínú wọn, àwọn ṣàbòsí ara wọn, ọ̀rọ̀ wọn ò yanjú, wọ́n lánàá wọn ò lónìí, wọ́n ní àná wọn ò lónìí. Ayé gbókan wọn lánàá, iwájú táwọn kún lánàá, àmọ́ bó dò ní àbáyàn bẹ́ẹ̀ mọ́.
الله.
Bàbá wa Kàlífà ìtí ó mú adá àyè yìí tá a fi ní báyàn mọ́ sàtí àmọ́jọ ṣẹlẹ̀.
فمنهم ظالم لنفسه.
Àwọn tí wọ́n ṣàbòsí ara wọn yìí, wọ́n ṣàbòsí Ọlọ́run tárakú má àtà àhùnmùlọ́ ìtọ́lọ́ ń fún wọn, wọ́n láwọn ọ̀fẹ́, wọ́n láwọn ọ̀fẹ́ orí Ọlọ́run, Ọlọ́run á gbóore rẹ̀ padà lọ́wọ́ wọn. Àwọn lẹ́yìn tí wọ́n pariwo wọn lánàá, ipò odò ni wọn ọ̀rẹ́ tí wọ́n pariwo mọ́. Wàtílíkà bùyú.
بيوت خاوية بما ظلموا.
Gbogbo àwọn afáàtò ní ẹ má jẹ́ àṣẹ bí àwọn sọ́ọ̀lì mú lè náà sí i. Irú ẹ̀kọ́ yẹn níṣẹ́ àtà ní kọ́ a. Àáfàá mi ò mọ̀ ju kọ́ gbà lọ. Ẹ dákun, owó kònà tẹ́ wá gbà fún wa ní ìsìn, kọmíṣánná wo ló sanwó? Alága káńsù wo ló sanwó? Ẹ̀yin àáfàá náà ẹ̀tún wá ń dáràn sí alọ́run. Ọlọ́run ṣàánú àwa náà kó jẹ́ alẹ́ náà. Àsìwí ọ̀rọ̀ adìẹ jẹ̀ fún ara wọn, wọn ò tóbi jura wọn lọ ni. Adìẹ tí ọba lágbàdo nínú ni wọn ò ní jẹ̀ fún rẹ̀.
أمرني.
Ẹlẹ́ẹ̀kejì.
ومنهم مقتصد.
Ẹlẹ́ẹ̀kejì ìlà àwọn alábòsí, déédéé àbòsí wọn iná ní déédéé dáadáa wọn. Ọlọ́run ni wọ́n máa fẹ́, àmọ́ wọ́n máa gbáyé Coca-Cola ni.
Ìsẹ̀mí ayé wọn ò ní bá mu. Wọ́n ń ṣàbòsí lóòótọ́, àmọ́ wọ́n tún ní tí wọ́n fi ń tọrọ àforíjì.
ومنهم سابقون بالخيرات.
Ẹ̀gbẹ́ ẹlẹ́ẹ̀kẹta nú àwọn tọ́lọ́ ń fún ní tíà ìwọ́n làwọn tí wọ́n gba wájú. Àwọn àtà nínú. Sabiquna bil khairati. Dáadáa tí wọ́n rò pé ń bẹ lọ́wọ́ rẹ o. Tọ́ ọ bá dọ̀dọ̀ ṣé kàtá ni ọba ẹgbẹ̀rún rẹ̀. Ìlàbí Zaidu Gifari, ìlàbí Zari Gifari, ìlọ́wọ́ àkàkalẹ̀. Ó ní gbogbo ẹni tó bá ti jẹ́ sabiquna bil khairati, ẹ máa bá nǹkan méje àmàrà ní.
أن أنظر إلى من هو دوني.
Abizari Gifari ó ní mo wá sùn wa ra'aytu Halilullahi Ibrahim fi manami. Mo rí lójú hàn wà qala li Ibrahim wá ń sọ fún mi pé.
أن أنظر إلى من هو دوني.
Anabi ní kí n pa ọ́ láṣẹ nǹkan méje nítorí pé ó wà lára àwọn sábìkúnà ilal khairati. Ọ̀ ń bẹnu àwọn tí wọ́n gba wájú. Bẹ́ẹ̀ bá ti gba wájú tí ó bá fẹ́ padà ẹ̀yìn, nǹkan méjèèjì yìí kó mu mọ́wọ́.
أن أنظر إلى من هو دوني ولا أنظر إلى من هو فوقي.
Àwọn méjèèjì o abalara Sheikh Abdulrazak atani al-kitaba.
Allah.
Torí lójó ni ó lè rí báyìí, Ọlọ́run rọ ìgbà fún yín, ẹ tó wá pe àwọn èèyàn pé wọ́n wá wò pé gbàrọ̀. Bẹ́ẹ̀ ló bá ṣe mọ́lídìí bẹ́ẹ̀ ṣe ṣe yìí, bí ṣe ń fa bọ́ kówó wọlé, ìní ọmọ mi pólí báàgì kò. Yọ máa bá ọmọ léèrè pé kí la click, kí la click, èló la ti pa o? So plum. Ẹ ṣe wòlíì ẹ lápàtẹ́nsán.
أن أنظر إلى من هو دوني ولا أنظر إلى من هو فوقي.
Bàbá Sheikh Abdulrazak atari al-kitaba.
آتاني الكتاب.
Àti gbogbo àwa tá a wà ń lẹ̀ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa. Anábì ní Ọlọ́run ní kí n pa ọ́ láṣẹ. La tanzuru ila man huwa fawqaka bal fanzuru man huwa.